Hello, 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 ẹ̀yin èèyàn mi. Ó lágbára o, ó máa ga o, oríṣìíríṣìí là ń gbọ́ o. A ní a gbọdọ̀ máa gbé wá sí yín létí gbọ́. Bẹ́ẹ̀ ni, a gbọdọ̀ máa, a lè ṣe ká má gbé wá sí etí wa. Pé kí gbogbo wa jọ máa jíròrò, ká jọ máa sọ àsọyépọ̀. Kí ló dé? Kí ló dé? Mariam, wọ́n sọ wípé, àwọn íńtánẹ́ẹ̀tì sọ wípé Mariam must go forever. Mariam must go. Ìyẹn olórí Mariam. Mariam must go forever. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Wọ́n ní aríran wá sí ààfin. That is, bàbá Onífá. Bàbá Onífá. Wọ́n ní bó ṣe wá bá kábíyèsí láàárọ̀ kùtùkùtù wípé kábíyèsí, àràbà tún ra mọ́ ló ń gbàgbére, nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀, àwọn rí nǹkan tó ń rí báyìí, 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 báyìí. Pé olórí Mariam pé kó tẹ́tílẹ̀, kó fi ojú sílẹ̀, pé ó máa fi ojú ara ẹ̀ rí nǹkan tí tóun rí tóun wá sọ fún un. Wọ́n wá ní láàárọ̀ yìí ní kábíyèsí wá ṣà wà at alert. Wọ́n ló máa rí nǹkan kan tó ní kábíyèsí wà at alert. Wọ́n ní bíi pé Ọlọ́run ló ní kí man yẹn kó ti rí, ìyẹn bàbá onífá, kó rí nǹkan tó ṣẹlẹ̀, tó fẹ́ ṣẹlẹ̀. Bó ṣe wá di àárọ̀ yìí, kábíyèsí, wọ́n ti sọ time yẹn pé kíní yẹn á gbé kábíyèsí jáde. Nǹkan tó bá ti rí kí kábíyèsí sọ fún bàbá onífá. Bí bàbá yẹn ṣe lọ nìyẹn. Wọ́n ní bàbá yẹn ò lọ. Wọ́n ló wà láàfin. Ló bá ní kí kábíyèsí jáde ní time yẹn. Pé kó jáde, kó máa roam round, kó máa round. Wọ́n ní bí kábíyèsí ṣe jáde níta sí ọ̀dọ̀ Mariam. Wọ́n náà rí Mariam tó ń wa kòtò, tó ń dig ẹ̀, tó ń dig ẹ̀, tó ń dig ẹ̀, tó ń dig ẹ̀. Wọ́n ní bí kábíyèsí ṣe wá wálẹ̀, ló ń dig ẹ̀, ló ń dig ẹ̀, ló ń dig ẹ̀. Because wọ́n sọ wípé okùn kan wà, nǹkan tí bàbá onífá sọ, wọ́n ní okùn kan wà tí àwọn àjẹ́ máa ń bà lé ní ààfin. Pé olórí Mariam dẹ̀ ni ó máa ń bà lé okùn yẹn àti àwọn ẹlẹgbẹ́ ẹ̀, níbi tí wọ́n ta okùn yẹn síbẹ̀, pé ibi tó máa ń fò, tó máa ń bà lé nìyẹn. Ṣé ẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin èèyàn wa? Torí àwa ti dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni Bíbélì sọ wípé kí kò sí ohun ìjà olóró tó lè ṣe sí wa tó lè pa wá lára. Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ sọ wípé ẹgbẹ̀rún àti ẹgbàárùn yóò ṣubú ní apá ọ̀tún àti òsì. Pé ṣùgbọ́n kékeré kan ká tújú ká, òun ti ṣẹ́gun wọn, òun ti ṣẹ́gun ayé. Bẹ́ẹ̀ ni, torí náà a dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Àwọn tó ń ṣiṣẹ́ ibi, Ọlọ́run máa tú wọn ká ni. Wọ́n máa táṣìírí wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ tẹ́tí lóko, kẹ́ gbọ́ ohùn lẹ́nu mi. Lọ́ bá ní okùn yẹn o, pé kábíyèsí máa rí okùn, pé wọ́n ta okùn yẹn. Pé tó bá ti ṣe ìpàdé wọn tán, wọ́n máa tú okùn yẹn, wọ́n á rí mọ́lẹ̀. Wọ́n ní tó bá ti ṣe ìpàdé, tó bá dalẹ́, wọ́n máa ta okùn yẹn. Wọ́n níbi tí Mariam ti ń rí okùn yẹn mọ́lẹ̀, bí kábíyèsí ṣe jáde sí nìyẹn. Mariam, kí ló ń walẹ̀ fún? Kí ló ń wá nulẹ̀ tó ń wà? Kí ló fẹ́ ṣe? Kí ló mọ̀? Ló bá ní ẹ, òun ò ṣe nǹkan kan. Kí ló fẹ́ rí mọ́lẹ̀ àbí kí ló fẹ́ wú jáde? Wọ́n ló sọ pé kẹ́ máa wo àwọn oníjàǹbá tí Ọlọ́run ò ní dáríjì láíláí. Wọ́n ò ní dáríjì wọn láíláí. Wọ́n ní ṣe ẹ gbọ́ pé, ẹ sọ pé kí ni Mariam tó sọ fún kábíyèsí? Òun ń wà pé nǹkan tó ń wà jáde níbẹ̀ yẹn, òun fẹ́ mọ ibi tó ń rí placenta Tádéníkáwò sí, pé òun lòún wá nínú ilẹ̀. Kábíyèsí ní placenta Tádéníkáwò. Tí kí ni máa fi ṣe? Kí ló ń fẹ́ fi placenta Tádéníkáwò ṣe? Ló bá ní kábíyèsí wá ní okùn yẹn tó fẹ́ rì mọ́lẹ̀, pé kó mú lé òun lọ́wọ́. Kábíyèsí ní, wọ́n ní olórí Mariam wá sọ pé okùn wo lòun fẹ́ rì mọ́lẹ̀? Àló okùn tó wà lọ́wọ́ ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn tó fẹ́ rì mọ́lẹ̀ bá ń mú fún mi. Ló bá ní lá, kí ni kábíyèsí fẹ́ fi okùn ṣe? Kí ló fẹ́ fi ṣe? Ó ní mo mọ̀ pé ó sọ pé ó fẹ́ wá, ó ń wá ibi tó máa rí placenta Tádéníkáwò.
Ó ti ṣe. O ò lè mọ̀. Báwo ló ti fẹ́ mọ ibi tó ń rí placenta ọmọ òun sí? Láyé láyé àti láéláé o ò lè rí. Wọ́n ní kábíyèsí wá gba okùn yẹn. Ló bá bá kábíyèsí du kíní kan okùn, wọ́n ló du. Kábíyèsí ní kó fóun lókun. Before you know it, wọ́n ní bàbá onífá, ìyẹn chief priest, wọ́n ní bí yẹn ṣe jáde sí wọn ni. Ń gbọ́, kí ni ẹ̀ ń dù? Okùn tó wà lọ́wọ́ ẹ̀ yẹn mú lé wa lọ́wọ́. Wọ́n ní bó ṣe perplex ni. Okùn tẹ fi ń ṣiṣẹ́ ọṣẹ, tẹ fi ń ṣọṣẹ́ ní palace, tẹ fi ń ṣiṣẹ́ láàfin. Ah, àṣírí yín ti tú. Òun lòún sọ fún kábíyèsí pé okùn yẹn, èní ni òpin máa dé bá okùn tẹ́ ń bà lé, tẹ fi ń ṣọṣẹ́ ní palace. Àṣé wọ́n lájẹ pọ́nńbélé tójúkorojú tó ń rí. Wọ́n níbi tó ń bà lé, òun náà ní kí wọ́n lọ cut yẹn. Wọ́n náà gba okùn yẹn. Ìgbà tó ti perplex pẹ̀lú agbára oore ọ̀fẹ́, wọ́n náà já, wọ́n mú okùn yẹn, wọ́n cut ẹ̀ to pieces, wọ́n dáná sun. Wọ́n bá lọ. Wọ́n ní wọ́n ló ti, ó ti tán. Pé kábíyèsí kólúkálùkù máa lọ, wọ́n ti sun. Wọ́n ní Mariam bẹ̀rẹ̀ sí ní ṣe bí olórí burúkú, ló ń pariwo, ló ń jarunpá, ló ń jarunpá, ló ń jàporó. Wọ́n ní wọn ò dá lóhùn. Wọ́n ní wá wo ìgbà tí ilẹ̀ ṣú. Wọ́n ní bàbá onífá ti padà, ó ti lọ ilé ẹ̀. Wọ́n ní kó wá wo, wọ́n ní kí ẹ wá wo àrà tí àwọn ẹyẹ abàmì tó ń ṣe ní ààfin. Wọ́n ní wọ́n ń ké kíkan kíkan. Wọ́n ní kì í ṣe ẹkún kékeré kọ́ ní eléyìí, wọ́n ló ń kun, wọ́n ń sun, wọ́n ń sunkún orí burúkú. Iná ti jó wọn, Ọlọ́run dẹ̀ máa jó wọn ná dànù ráúráú. Bẹ́ẹ̀ ni, torí Bíbélì ti sọ fún, ó fi yé wa pé kò yẹ kí àjẹ́ wà láàyè. They will gbiná. Bible say not principalities and power là ń bá jàjàkadì. Bí kò ṣe àwọn aláṣẹ bí òkùnkùn ayé ni tó ń fò lọ́sàn-án, tó ń fò lóru. Pé àwọn là ń bá jìjàkadì o. Pé kì í ṣe àwọn ẹyẹ ojú ọ̀run, kì í ṣe èyí tí à ń fojú rí. Àwọn tó ń rìn nínú òkùnkùn, principalities and power ló ń pè wọ́n. Báwọn gangan gangan ni à ń bá ja ìjàkadì. Kristẹni má tí ì wá sinmi láàárín ọ̀tá ló wà, ẹ máa ṣọ́ra. Bẹ́ẹ̀ ni ìwé mímọ́ sọ. Àà, nítorí pé a dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn yanrìn ni. Níbo wọ́n ní bọ́ ṣe. Tó bá tiẹ̀ jẹ́ wípé wọ́n ní wọ́n ṣàjà kíní yẹn ṣá wọ́n lọ. Wọ́n ní kí ẹ wá wo ìgbà táwọn people yẹn, vulture yẹn dé lóru, wọ́n bẹ̀rẹ̀ sí ní ké, lọ́ ń ké. Wọ́n láwọn tó jẹ́ pé gbogbo wọn ò sùn ní ààfin níjọ́ yẹn. Wọ́n ní tí ẹkún yẹn pọ̀ jù, tó ń ké, tó ń fara na kíní, tó ń fara. Wọ́n láwọn tó yọjú ní ojú window lóru yẹn pé kíní yẹn fẹ́, ó tẹ, ó fẹ́, ó fara gbá window bọ̀ níbi tó ti fẹ́, tó ti ń wò wọ́n nìyẹn. Wọ́n kàn fara gbá, àwọn vulture yẹn fara gbá glasses tó ń ṣí, tó fi ń yọjú wò wọ́n ní òru ọjọ́ yẹn. Wọ́n rò ní òru mọ́júmọ́ òní yìí. Wọ́n ní nǹkan tí kì í ṣe kékeré o. Wọ́n ní kì í ṣe kékeré, ẹ̀yin èèyàn mi. Ní nǹkan tí Mariam dánwò láàfin. No wonder ayé ń sọ àtúnṣọ. Tí Naomi bá wọ ààfin yẹn léni, ah, everywhere máa gbiná. Wọ́n ní kò fẹ́, wọ́n ò fẹ́ kí Naomi wá, wọ́n ò fẹ́ kí ìmọ́lẹ̀ wá sí ààfin yẹn torí tí ìmọ́lẹ̀ bá wá, iṣẹ́ òkùnkùn wọn ti bàjẹ́. Àwọn tó máa kú máa kú torí kò sí ni wọ́n máa kú torí agbára Ọlọ́run bá hit wọn. Tí agbára Ọlọ́run bá dé sí wọn, wọ́n á sọ, wọ́n á, àfi kán yá tètè bẹ̀rẹ̀ kán kó ẹrù wọn kúrò ní tùbínùbí o, nírọ̀wọ́ rẹsẹ̀ tí ó bá jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á jẹ wọ́n yan, wọ́n á jẹ iyán wọn níṣu, wọ́n á gbiná, iná á jó wọn, àrá á sán pa wọ́n. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn mi, òun mo ní kí n gbé wá sí etí ìgbọ́ wa, kí ẹ mọ bó ṣe ń lọ, kí ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin yẹn. Ẹ rí pé nǹkan bẹ o. Ẹ rí pé nǹkan bẹ láàfin. Wọ́n ní nígbà tí ilẹ̀ wa mọ́, kábíyèsí wá sọ fún àwọn security pé kí wọ́n tètè lọ sí ilé bàbá onífá kán lọ wò. Ṣé bàbá yẹn, ṣé ó sùn mọ́jú, ṣé ó mọ́jú mọ́ èní? Torí ìjà yẹn pọ̀ lóru. Ṣé kìí ṣe pé wọ́n wá bá wọn, wọ́n wá bá jà torí òun ló túnà àṣírí wọn. Wọ́n ní babaláwo ní kí, wọ́n ní bàbá onífá ní ṣáká lára àwọn dá, pé òun mọ̀ pé wọ́n máa jà.
Wọ́n máa jà pé òun rí gbogbo iṣẹ́ ọwọ́ wọn jà, pé òun ti ṣe tiwọn mọ́ṣẹ́. Wọ́n bẹ̀ yẹn. So ẹ̀yin èèyàn wa, àwọn èèyàn wa ní íńtánẹ́ẹ̀tì wá sọ pé ṣé tó bá tiẹ̀ jẹ́ pé pẹ̀lú nǹkan ìsọkúsọ tí Mariam sọ pé òun wá placenta ibi tó ń rí Tadéníkàwò, tó ń rí ibi placenta Tadéníkàwò sí. Wọ́n ní ìyẹn gangan yẹn tiẹ̀ ti mú kí Ashley ó ti ṣe rẹ̀ pa. Ṣé bí kábíyèsí ó ṣe dúró nìyẹn? Ṣé bí kábíyèsí ó ṣe dákẹ́ máa wò pé òun wá placenta ọmọ? Èwo lèwo àtokùn tó já, okùn tó lọ tu, tó ń sun ná, àti placenta ọmọ tó sọ pé òun wá. Kí ni kábíyèsí fẹ́ ṣe sí i? Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa fi tó kù sí comment section. Nǹkan tá a rí nìyẹn pé a gbọdọ̀ tún jẹ́ kí eléyìí tó kú, tó tún kẹ́ tún gbọ́, ẹ tún gbọ́ tuntun o ní nǹkan tí wọ́n ń pa itú ní ààfin kábíyèsí. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí, ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Jésù Olúwa wa, ààbò Ọlọ́run á dájú lórí wa. In Jesus' mighty, mighty name I pray. With the blood of Jesus. Amen.